Àmì ogun láyé èèyàn ní máa ń jẹ́ èèyàn débi ire, ní jẹ́ èèyàn orí jẹ o. Yóò kú díẹ̀ kéèyàn débi ire, kó débi ayọ̀, kó débi ìdùnnú, kó débi ìgbéga. Àmì ogun tó bá ti hàn báyìí, ìgbàkigbà tó bá ti farahàn láyé èèyàn, ayé èèyàn dàbí ẹni pé èèyàn kan wáyé lásán. Ẹni táàmì ogun ń bá jà, òun lẹni náà tó níjàkulẹ̀ níbi iṣẹ́, wọn á kọ́kọ́ fẹ́ràn ẹ̀. Ọlọ́kọ, wọn ọkọ yẹn ọkọ fẹ́ràn ẹ̀, ẹ̀ẹ̀kan náà àárín wọn òdèdè dàrú. Àmì ogun ni o. Ẹni tó ń ṣiṣẹ́ tí ò lákòjọ, tó ń ṣiṣẹ́ tí ò jèrè, tó ń ṣiṣẹ́ tó wà lójú kan, àmì ogun ni o. Nígbà tá a bá ń sọ nípa àmì ogun, àmì ogun ni ọ̀tá máa ń fi sáwọn èèyàn lára tó fi jẹ́ pé wọ́n á máa ṣe lásán, wọ́n á rówó, bọ̀ tí wọ́n ò ní mọ tán fi ṣe. Ìyẹn nìkan kọ́, ẹlòmíì ọ̀kan tí ẹ̀ ní rówó kò ní ríṣẹ́, á láti bí oṣù 6 ni mi ò ti ríṣẹ́. Ó dẹ̀ wà lamẹ́ríkà, ó wà ní Canada, ó wà ní Germany, ó wà ní London, ó wà káàkiri diaspora, but tí tó wà níbẹ̀ ni pé wọ́n ti fàmì kan sí lára. Níbo làmì tí máa ń wá? Ogun òdílé ni máa ń fàmì sí yàn lára. Agbára òkùnkùn tí ó bógun òdílé múlẹ̀ lórí ọmọ ológo. Ọmọ ológo ni ọ́, but àmì tó fi sí ọ lára yẹn kò ní jẹ́ òtítọ́ rógolo. Àmì yẹn mú àtòrí ẹ̀ wá, torí ẹnìkan máa ń parẹ́, ẹ̀jẹ̀ rẹ̀ ọmọ fi ń parẹ́. Ẹ̀jẹ̀ Jésù yóò pàmì ogun rẹ̀ lára yín lórúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni tó sọ ayé yín dogun, tó sọ ọ̀rọ̀ yín dogun, tó sọ ìgbà yín dogun, lónìí yóò fàyè sílẹ̀ fún lórúkọ Jésù. Àmì ogun á jẹ́ kéèyàn débi ibi ayọ̀, kò ní ráyọ̀ jẹ. Wọ́n ní ìgbà tí ó yẹ kó ṣàṣeyọrí, ìgbà yẹn ló kú. Àmì ogun ni o. Ẹni tó bá ti fàmì ogun sí lára, gbogbo ẹ̀ ń bá ti ń rí tó yẹ kó ṣe lóore, àmì ogun ni ó máa rí. Àwọn aláàánú tó bá pàdé, ìdí tó ń fi sí ọ láàánú nù, because àmì kan ń bẹ lára ẹ̀ tí wò ó rí táwọn rí, àmì ogun ni. And then àmì ogun yìí, òun ló wá ń fàyàn sílẹ̀ ní ó jẹ́ kéèyàn tètè débi ọyẹ ó dé. Mo wá gbàdúrà pé gbogbo ẹ̀yin tàmí ń bẹ lára yín lónìí, Ọlọ́run ó mú yín débi ọyẹ kẹ́ẹ̀dé lórúkọ Jésù. Tó bá dọ̀dọ̀ pásọ̀ mi, wòlíì mi, evangelist mi, torí àmì ogun tó ń bẹ lára rẹ yẹn, wọn ò ní rí ṣe. Ṣùgbọ́n ẹni tó ní ọ̀run àti ayé ó ti dé torí ẹ̀ lénìí láti yanjú ọ̀rọ̀ ayé ẹ̀. Kàn jẹ́ àjọ sọ̀nà papọ̀, pèmí kájọ gbàdúrà papọ̀, pèmí kí n sọ̀nà fún ẹ, ká wá ìdí, ká wojú Ọlọ́run lórí ọ̀rọ̀ ayé ẹ. Níbo làmì ogun ti wá? Kí ló fàmì ogun? Tá a bá ti mọ̀ tán, báwo la ṣe bọ́ lọ́wọ́ ogun tọ́rọ̀ rẹ ọjà sẹ́rì? Ẹ̀rí ṣe pàtàkì. Ẹ̀rí ló mú mi débi mo dé o. Ẹ̀rí náà mú ọ náà débi òde o. Ẹ̀rí rẹ ó ṣe pàtàkì nínú sẹ́rànṣẹ́ mi. Ẹ̀rí rẹ ṣe pàtàkì nínú ìpè mi. Ẹ̀rí rẹ ṣe pàtàkì fún àwọn ẹbí rẹ àti fún gbogbo àwọn ará rẹ. Pèmí kájọ gbàdúrà papọ̀. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin olùwọ́ ètò pé gbogbo bí àmì wà lára yín, Ọlọ́run pàmì yẹn rẹ́ lórúkọ Jésù. Àmì ogun, iṣẹ́ ogun, ìjọba ogun, ẹ̀mí ogun, Olúwa parẹ́ lórúkọ Jésù. Gbogbo ibi ìjì wà nú ayé yín, ìjì ogun ọyẹ palẹ̀ mọ́ lórúkọ Jésù. Àmì àmúbọ́tán láyé yé rẹ, àmì àṣetán, ó yá gba àlàáfíà, ó yá gba ìwòsàn, gba ìdáǹdè, gba ìgbéga. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa. Àmín.